Okay.
I'm Louko. I'm Lenny. We're very best of friends indeed.
Ẹ dúró jọ.
I drop this and I'll die.
Wait, wait, wait. Wait, wait.
I promise you, I'm the best chance you have.
Shut up. Yes. Let me sit down for now. Ọ̀gá, ìró ni ìró ń jẹ́. Ìró àti bùbá. Ẹ sì rí. Ṣé ẹ ti rí báyìí? Ìró àti bùbá yìí. Ó lẹ́tìkẹ́. Ṣé ẹ ti rí? Ìró àti bùbá. Ti rí. Ìró àti bùbá tí ń jà lélẹ̀. Ẹ ti rí. Wọ́n fine. Bẹ́ẹ̀ni. Ṣé àlàáfíà làbá yín? Ṣé dáadáa lẹ́wà? Okay, let me sit down first. Yeah. Good evening. Èdè India ló yẹ kí n fi kí yín lénìí. But ẹ má worry. We getting there. Orun mú mi o. Ọ̀run mú mi, Ọlọ́run jẹ́ àlọ́ ọ̀run àyò. Mo ń bọ̀, mo fẹ́ pray. Thank you, Lord. Thank you, Father. Father, in Jesus' name, in the mighty name of Jesus. Heavenly Father, we say thank you, Lord, for this evening. Lord, we appreciate you, Lord, for everything you have done. Thank you, Lord, for keeping us alive to this day. Thank you, Lord, because the enemy planned evil. But thank you, Father, because you turned all those evil for good for us. Thank you because you have a purpose and plan concerning our life. That be thou exalted, be glorified forever this hour in Jesus' name. Father, please, in whichever way we have sinned against you, have mercy, O Lord, upon me, your people, the children you have given unto me. Please have mercy upon us, O Lord. Forgive us, O Lord, in Jesus' name. We are going to this your world. We want to appreciate some people. Ó ní ká sọ bó bá ṣe rí o. Ọlọ́run gbàkóso. Ohun tẹ́ ẹ fẹ́ ká sọ, má jẹ́ á sọ. Èyí tẹ́ fẹ́ ká sọ ní ìrọ̀lẹ́ ní ká sọ. Ọlọ́run gbàkóso, ẹ̀mí wa jọba. Olúwa fi ara wọn. Má jẹ́ àtẹ́ bàbá, má jẹ́ àtí. Ìpinnu òkùnkùn lórí ayé wa, Ọlọ́run bàjẹ́. Alágbára ìkà tó ń dojú ogun kọ wá, Ọlọ́run bá wọn wí. Olúwa gbàgbára lọ́wọ́ wọn. Ọlọ́run jọ̀ọ́ má bínú sí wa, má bá wa jà. Ọlọ́run yọ́nú sí mi o. Ṣe àánú fún mi. Gbogbo ọ̀nà tí àwọn ọ̀tá tì, ọ̀run ṣí. Gbogbo ọ̀nà tí alágbára ayé tì, Ọlọ́run bá mi ṣí. Ọ̀nà mi gbọ́ o, bẹ̀rẹ̀ sí í ṣí sọ́wọ́, ṣí sí ọlá, ṣí sí ojú rere. Ọlọ́run gbàkóso. Jẹ́ kí ọ̀run mi ṣí. Ọlọ́run jẹ́ ń jèrè àdúrà, má jẹ́ ń ṣe lásán. Àwọn olólùfẹ́ mi náà tó ń wọlé lórí ètò yìí lónìí, mo gbàdúrà fún yín, ẹ ò ní tẹ́, ẹ ò ní tí. Ẹ̀yin ọ̀tá náà tẹ́ wà lórí ètò yìí, ẹ ó tẹ́, ẹ ó tì. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin tẹ́ fẹ́ Ọlọ́run, tẹ́ ẹ̀ kì í ṣe bí, tẹ́ ẹ̀ sì ṣe bí fún mi. Ẹ gbọ́ o, mo ní ẹ ò ní tẹ́, ẹ ò ní tí. Ẹ̀yin ọ̀tá, ẹ ó tẹ́, ẹ ó tì. Bẹ́ẹ̀ ni yóò rí, ọ̀run sáyẹ̀nsì. Mo wá declare platform yìí open in the name of the Father, the Son, and the Holy Spirit. Daddy, you have a purpose and planning concerning our life. Bring all those things to pass in Jesus' name. Make us happy in Jesus' name. Daddy, I worship you. In Jesus' wonderful name we pray. Amen. Ẹ kú ìrọ̀lẹ́. Ẹ kalẹ́ níbi tí ẹ ti wà lálẹ́. Ẹ sì ẹ ti wà lóru, ẹ mà dẹ̀ kú òru náà o. Tó bá dẹ̀ jẹ́ ọ̀sán náà lẹ wà níbi tí ẹ bá ti ń wò wá, ẹ kú àsán. Ìlú Canada níbí nísìnyí a ti wà ní ọ̀sán àbí mọ́ ìrọ̀lẹ́. Kí ni time? Yeah, ọ̀sán la ṣì wà, 3 o'clock, 3:30. Mo kí yín lọ́mọdé lágbà, lọ́kùnrin àti lóbìnrin. Mo sọ pé ẹ káàbọ̀ sí orí ètò mi ní ìrọ̀lẹ́ yìí. Ẹ ti rí title mi. Òun náà ni wípé appreciation for the enemy, for the friend, for the loved one, for the good ones. Tá a bá ṣe ni lóore, ọpẹ́ là ń dá o. Mo wá dúpẹ́ tèmi. Ẹ ṣé, ẹ ṣé sister, ẹ ṣé brother.
Tá a bá ṣe ní lóore, ọpẹ́ là ń dá o. Mo wá dúpẹ́ tèmi. Àrà mo dá, mo wá dúpẹ́ tèmi. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti ṣe wá lóore. Ẹ káalẹ́, ẹ káàbọ̀. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó sì ń ṣe wá lóore. Mo sì tún dúpẹ́ lọ́wọ́ àwọn tó máa tún ṣe wá lóore. Ẹ ní advance. Àwọn tó dẹ̀ ti ṣe burúkú, tí wọ́n ti ṣèkà dáadáa, gbogbo yín náà pátápátá la fẹ́ appreciate lénìí. Before then, ẹ ṣáà rí i pé mo gbé picture, mo sọ nígbà tí mo ṣe ìṣòro, that was yesterday. I was talking about my sister daughter. My sister daughter has, according to the story they gave me, she have an accident. She went to the hospital after some days, normally báwọn Nàìjíríà ṣe máa ṣe accident yẹn, wọ́n ní wọ́n kọ bóyá mọ́tò náà ló àbí ó kọlù, wọ́n ní ó lọ accident bóyá nínú mọ́tò àbá ọ̀kadà mi nǹkan kan ṣá. After that, wọ́n ló kàn há díẹ̀. Bọ́bá tó máa send ẹ̀ sí mi because èmi o mi wọ́n ti they dealt with me very well. I don't want to be saying that. I don't want to talk about the past. Kò ń ṣe pé bóyá mo wà threat mi ò sí nínú mood yẹn nísìn. Mo ti sọ fún mo ní kàn ya picture yẹn, mo fẹ́ rí pẹ̀lú ojú ẹ̀. I know, mo mọ̀ ná, mo mọ ẹsẹ̀. I know her name, oh, you know, oh, in fact, I is the person I know. I know she's the one, you understand? But the junior brother, ọmọ àǹtí mi yẹn náà, ó ti gbé lọ́dọ̀ mi when a few times mo wà ní Nàìjíríà yẹn, ó gbé lọ́dọ̀ mi tí mo dẹ̀ dá padà sọ́dọ̀ màmá ẹ̀ because of ó máa ń play, ó ti wà tú mi ìfẹ́ kéèyàn máa wà cunning. I don't like cunning people, people that play game. I hate them. I want your yes to be yes. I love people that is straightforward. When you want me to love you, want me to like you, want me to do anything, I can do anything. Anybody tó bá ti jẹ́ pé ó wà straightforward, tó dẹ̀ wà, your yes is yes. Mi ò fẹ́ kéèyàn máa dribble mi, kó máa wà cunning. I'm a plain person. Ọdún ọmọ aráyé wọn kì í wà cunning, but anybody tó bá ti wà too cunning is a demonic person. Ó wà possessed. Ìsàn kò lọ́pọlọ ẹ̀, èṣù ló ń lò. And if you don't be careful with that such person, it will destroy your life, it will destroy your journey with gbogbo kànníkànní brain wọn yẹn. They use it. Èmi ò like kéèyàn máa lo kànní brain fún mi. I'm a straightforward person. So ọmọ yẹn, you know, immediately tó ti sọ̀rọ̀ yẹn fún mi, èmi kò pè mí torí gbà tí wọ́n kọ́kọ́ pè mí tán sọ, you know, tó máa ń pè mí, èmi fúnra mi mo sọ, mo ní òkè ọmọdé yìí brilliant, mo fẹ́ fún ní, mo ní tí n bá lówó, tí n bá wà òkè. It's not easy for me, but Ọlọ́run á jẹ́ ó easy fún mi. Nígbà tí gbogbo nǹkan rí bẹ́ẹ̀ tí mo ti wá lọ sí Amẹ́ríkà yẹn, you know, to work in America, tí mo dẹ̀ ṣẹ̀ṣẹ̀ dé nígbà yẹn, so kò easy. So but ìgbà tó sọ fún mi pé òun ti parí school, pé òun fẹ́ ṣe common entrance, òun fẹ́ ṣe WAEC, òun fẹ́ ṣe gbá, calculate owó tó need, kò send, má send ẹ̀ sí ẹ. I send money to him then. That's why pé mo le ọjọ́ tí mo gbọ́ ṣẹ́rẹ́ mi, tí bá trust èèyàn tó bá ṣe báyìí báyìí pẹ̀lú mi, àmọ́ kí nǹkan òun pẹ́ ṣe ọkàn mi òun pẹ́ sí nǹkan, máa wí pé eléyìí kò wá straightforward. We can't work, we can't cope. Two cannot work together except they are in agreement. We have to work, we have to have something in common. Why dẹ̀ notice ẹni tó bá ń bá ṣe, bí mo bá ṣe ń ṣe sí ẹni kò ṣe ṣe sí mi. Ìwà mi tí mo bá ń lò, tí bá ń wù, tó bá fẹ́ bá mi ṣe, òun náà ni kò try láti ṣe. Tó bá jẹ́ aládùúrà ni mí, try láti bá mi gbàdúrà mi, then you get into my heart. But kí má máa kí mi ò ń ṣe onírọ́, báwo lónírọ́ ṣe máa wà? Èmi àti onírọ́ àtẹni tó bá ń ṣe burúkú, tó kàn máa ń purọ́, tó máa ń play game, we can't cope. Kì í ṣe pé bóyá mo burú, we cannot cope. I'm a straightforward, mo tún repeat ẹ̀, mo wà straightforward. Mo ò kì í ṣe mi ń play hanky panky. So this girl, this boy, obìnrin èyí tó jẹ́kùnrin yẹn, àbúrò ọmọ tí ó l'accident yẹn lá, fúnra mi ni mo pe the other girl yẹn. Ok, mo fẹ́ rí báwo ló ṣe máa gba owó nǹkan kan bẹ́ẹ̀ yẹn, because mo tẹ̀ ti rò pé ní time yẹn, owó tó ń kọ́kọ́ béèrè ńgbà yẹn, kó tó di pé ó mú ẹsẹ̀ kejì, kó tó di pé ó wá worse to that level yẹn, because wọ́n ti máa purọ́, wọ́n máa ń purọ́ gan. Mo kàn hate kéèyàn kàn sáré bá mi, kàn súnmọ́ mi, ẹ wọ́n nídìí gbá, wọ́n nídìí àwo, wọ́n nídìí kankan bá ṣàsùn. And people tó bá ti ń dàbò ẹ bẹ́ẹ̀, tó bá ti rí opportunity tó ń fẹ́ pé wọ́n dàbò ẹ bẹ́ẹ̀ yẹn, Wọ́n fẹ́ gbá ẹ̀ kán tún gbójú ni. Wọ́n á lò ẹ̀, wọ́n á sọ ẹ́ sílẹ̀. Tó bá tún ti di time, tó bá tún ti nídìí kan, wọ́n máa tún pè ẹ́. So ọmọ yẹn, èmi fúnra mi mo pè wọ́n, mo wá block wọn dànù. Gbogbo fóònù náà ń lọ ń yá tán fi ń pè mí, mo block ẹ̀. I block everything. But nígbà tó di lánàá yẹn, ọkàn mi ti mo fi bákan, mo ní, "Okay, let me call these people." Ọmọ tó ní accident, ọmọ yẹn, mo wá pè fúnra mi. Ìgbà tí mo pè é, báwo ló ṣe máa gbowó wá ní àbúrò kí n mo wá pe Dámì. Dámì kan ní ó send nọ́mbà Dámì náà tí mo lè tún pe Dámì sí. Mo wá pe Dámì, mo dẹ̀ rí pé gbogbo nọ́mbà tó send sí mi náà, mo ti block wọn bọ̀, mo open ẹ̀. Mo dẹ̀ béèrè lọ́wọ́ Dámì, "Send account number tẹ̀ máa fi gbowó." Mo send owó sí wọn. Mo ní kó bá mi send owó. Mo ṣáà wọ́n credit wọn immediately, wọ́n gba owó, you understand? So mo wá immediately mo dẹ̀ béèrè lọ́wọ́ wọn pé ṣé mumsy mi ṣó wá nǹkan kan bẹ́ẹ̀ yẹn, ṣáà ti gbọ́ pé mo sọ bọ̀ wọ́n àtọ́ ní pé mummy ò wá yẹn, lèmi tún ṣe chat láti pè wọ́n pé ok, mummy ò wá. Mo dẹ̀ rí ẹsẹ̀ yẹn pé at least mummy, mo dẹ̀ mọ̀ pé kò ń ṣe owó yẹn, owó pẹ́pẹ̀pẹ́, mumsy sì lè wọ́n pé wọ́n ṣiṣẹ́ yẹn, rọ̀ ní oúnjẹ bẹ́ẹ̀, wọ́n sì lè cope láti ṣe irú nǹkan bẹ́ẹ̀ ṣe, you understand? So I was angry as bí mo ṣe sọ yẹn, but ó ti tán nínú mi. But ọmọ yẹn ṣe nǹkan kan lénìí, èyí ọkùnrin yẹn ṣe àmọ́ pé nínú claim mi ní Canada, ṣe àmọ́ pé tẹ bá fẹ́ gba ìwé, tẹ bá ti fẹ́ ṣe document yín, they will ask you for all your family, anybody tó fẹ́ ní future tó lè gbé wá, tó má dẹ̀ ti wà nínú ìwé, òun ló máa gbé wá. Do you know that nínú àwọn family mi, ẹni tí mo kọ́kọ́ fi síbẹ̀ yẹn, mi ì fi Ṣọlá sí, to be candid with you, ọmọ Dámì yẹn ni mo fi sí. Mo ti sọ́rí. Ó wá di nírọ̀lẹ́ yìí nígbà tí mo pe tí mummy ní àwọn olówó, tí mo wá ní pé kí wọ́n send, mo fẹ́ send owó sí wọn. So wọ́n wá ní wọ́n máa send account number. Ìgbà tí mi ò rí, mo tún béèrè lọ́wọ́ wọn. Wọ́n wá di láàárọ̀ yìí, wọ́n wá láwọn ti send account number. Account number tó wá send sí mi yẹn, ó wá jẹ́ ti àbúrò mi Jídé kan báyìí tó pè mí gbà yẹn, tó máa ní kí n má pè kinní kan mọ́, tí mo ló pè pé àbúrò ọmọ mi fẹ́ ṣèyàwó, kí mi má wálé, àwọn máa tọ́jú, àwọn máa bá ṣe, àwọn máa ṣe fún. When I saw that, I said to my mommy, I'm not going to pay to the account or Jide. I don't want to have anything to do with them. I have business with you. Biologically, well, it's, I will do my, if I have power, whatever I have, I will do my own little way. You understand? For now. Wọ́n wá ní okay. Mo lẹ́ ní account number now. Ẹ send account number yín sí mi. Mo fẹ́ gba account number yín fúnra yín because mo mọ̀ pé I open account fún wọn tá a máa ń transfer sí UBA ni mo ń lò. Mo dẹ̀ open account fún wọn gbà nígbà tí wọ́n South Africa. Wọ́n ní account UBA, wọ́n ní other account, but ti personal purposely ti South Africa yẹn, èmi torí tèmi lèmi ṣe open because UBA nìyẹn ni mò ń lò láti wọ́n easy láti transfer owó oúnjẹ sí wọn nígbà yẹn, owó sí wọn ṣá. So mo wá ní ẹ l'account náà. Wọ́n ní fóònù nǹkan tí mo ṣe mọ̀ pé mo sọ́njọ́ yẹn pé mo ra fóònù fún wọn, Galaxy Tab, mo rà fún ẹ̀gbọ́n àbúrò daddy mi kan, mo ṣáà rà fún wọn nínú gbàtí wọ́n dẹ̀ sọ pé wọn ò fẹ́ o, tí má dẹ̀ rí i pé wọ́n máa sọ pé wá gbà nǹkan ẹ o, tó bá ti fún wọn ní nǹkan, wọ́n rí tí wọ́n fún wọn kékeré kan báyìí tí Tọ́pẹ́ rà fún wọn. Tọ́pẹ́ yẹn ó lè rà bíi 12,000, wọ́n ṣàgbé fún wọn, máa appreciate Tọ́pẹ́ yẹn. Èyí tí wọ́n ṣàrò tóbi tó rà yẹn ṣàmà gbé sẹ́gbẹ̀ẹ́. Ẹ mọ̀ pé mo sọ pé mo gbà ń gbà yẹn. When the Holy Spirit said to me yes, gbẹ̀ mo ní mo ti rí tí mo gbà á, tí mo lè wá sínú account, tí mo sínú fóònù yẹn, tí mo rí pé wọ́n máa ń bá ex mi sọ̀rọ̀ àti father in law ẹ̀ bàbá ex mi, pé wọ́n máa ń bá sọ̀rọ̀, wọ́n dẹ̀ close, wọ́n sọ̀rọ̀ dáadáa, you understand me? So inú fóònù yẹn mo ní mo tó àyẹ̀ mọ̀ pé mi ń purọ́. So wọ́n wá sọ pé ẹ fóònù nọ́mbà wọn wà nínú fóònù tí èmi gbà lọ ní ọjọ́ yẹn, pé so mo dẹ̀ níwẹ̀ẹ́ fóònù tí mo gbà lọ lọ́jọ́ yẹn nǹkan lẹ̀ ń lò lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́ tí ń lò. Ẹni fóònù ẹni nọ́mbà bíi mẹ́rin kò dẹ̀ tó bá tẹ̀ jẹ́ double sim lẹ́ lò gan, ẹ lè kó SIM mẹ́rin sínú fóònù kan, so you have different phone lẹ́ ló ń jẹ́ bẹ̀yẹn. Wọ́n yà ní ìgbà tó ń ṣàrí pé mo ní mi ò sanwó síbẹ̀ yẹn, wọ́n ní kí n sọ sọ́dọ̀ Dámì, kí sámi Dámì kó wá fún mi. Mo ní mi ò, owó tí n bá máa fún yín, ọ̀dọ̀ yín ni máa fi sí, ọwọ́ ẹ̀yin lẹ́ máa gbà. Wọ́n ṣe wá send account wọn, nọ́mbà wọn yẹn gangan sí mi, and I credit, I gave mo dẹ̀ wọ́n dẹ̀ credit, mo dẹ̀ credit account yẹn, you understand me? So mo wá pe Dámì, wọ́n wá ní, mo wá pe Dámì, mo wá ní mummy ńkọ́, ṣé mummy dẹ̀ ti mo nígbà tí mo ṣe tán, mo wá pe, mo wá pé mummy dẹ̀ ti pè, torí pé bí mummy ṣe ti sọ pé kí n kówó yẹn sọ́dọ̀ Dámì yẹn, mo ti mọ̀ pé definitely wọ́n ti communicate pẹ̀lú Dámì yẹn náà. Ìyẹn Dámì yẹn náà ni mo ló fún mi ní account mo sanwó fún fóun àti àbúrò ẹ̀gbọ́n ẹ̀ àti màmá ẹ̀. So Wọ́n tún ní kí n sọ mí ìsọdọ̀ ọ̀dà mi, mo ní no, he has to go with the mummy gbúdọ̀ gba títí wọn lọ́tọ̀ yẹn. So I gave them the money. Reason why I'm saying this, torí tẹ́tí bá gbà lọ, ó máa gbá bọ̀. Ẹ̀ ń gbọ́rọ̀ mi bẹ́yìn. Some people béèrè gbẹ̀ngbà tí mo sọ pé mo fẹ́ fáwọn kan lọ́wọ́, máa ní pé okay o. Yes, because me too, I have many things to, kì í ṣe pé mo ní many things láti ṣe ní for this period. Àwọn díẹ̀díẹ̀ pẹ́pẹ̀pẹ́ money, kì í ṣe gbogbo ilé owó tí mo wà lọ́wọ́ mi sìn. Mo dúpẹ́ ọ̀bọ̀, kò ń ṣe owó tó wà nísìn tí mo kò ń ṣe òun ni wọ́n pè ní owó. Ṣó ti yé yín mẹ́yìn? Kò ń ṣe òun ni wọ́n pè ní owó. Ẹ ti understand? Kò tí ì tó èmi gan àwọn nǹkan tí mo fẹ́ fi ṣe fún ọmọ mi, but I have to do, mo gbọ́dọ̀ fi àwọn yẹn sílẹ̀ kí n gbé tibẹ̀ yẹn. Like ìjọ tó ń pè mí yẹn, mi ò ṣá mọ̀. I wanted to buy àwọn nǹkan tí mo lọ rà fọ́mọ mi nígbà tó lóun fẹ́ ṣe project, mo rò bóyá this one will be okay. It doesn't work. You need the laptop, and èyí tó dé ó dẹ̀ ní how many gig tó need. Mo ṣe fẹ́ lọ ní pé kí n lọ rà ní ọjọ́ yẹn, nígbà tí mo ti rí tí wọ́n ti ẹsẹ̀ ọmọ yẹn fún mi, I have to quickly do something, kán bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ lé lórí, because ọmọ tí bí tó dẹ̀ jẹ́ àbúrò ẹ̀ tí mo fẹ́ sọ yẹn, ọmọ yẹn, mo hate ẹ̀ wá ni immediately. I hate that boy. Ọlọ́run dájú mi, kò dá kéèyàn sọ pé òun hate èèyàn. Mo hate attitude ẹ̀ tó yẹ pé lẹ́sẹ̀kẹsẹ̀ mo ti block ẹ̀ pa lórí WhatsApp mi bó ṣe wà yẹn, because nígbà tí mummy sọ pé òun ti pè é, wọ́n á pè. Mo ní mummy, wọ́n ló ti pè é. Ó ní mummy ò pè wọ́n o, òun ò tẹ̀ bá mummy sọ̀rọ̀ rárá, mummy ò pè wọ́n rárá rárá. Mummy dẹ̀ sọ pé ah, mo mummy tí a ti sọ̀rọ̀, ẹ̀gbọ́n ẹ̀ dẹ̀ sọ fún mi pé mọ́ lánàá o, mummy ti pè. Mo wá ń béèrè lọ́wọ́ tòun exactly bó ṣe ń play game lọ́dọ̀ mi nígbà tí mo gbé sí school ní ọ̀dọ̀ mi, nígbà tó wá sọ́dọ̀ mi nígbà yẹn náà, things was not nǹkan tí rough, but normally àwọn school tó cheap ló yẹ kí n lọ gbé síbẹ̀, àbí public school kí n gbé wọn sí, torí public school ni wọ́n lọ, but school ọmọ mi ni mo kó gbogbo wọn sí. Owó school fees wọn gan, torí pé class tí wọ́n wà ó ju tọmọ mi lọ ni mo gbé wọn sí. I manage to do this is what I do. But people, mo reason tí mo fi sọ tó pé àwọn kan wà lórí Facebook yìí àti nígboro ayé tó jẹ́ agbọ̀rọ̀ dùn ni mo ṣe ń sọ o. Àwọn agbọ̀rọ̀ dùn, ẹni àfọ̀rọ̀lọ̀ tó ní tòun bàjẹ́, àwọn òwò tí wọ́n nílẹ̀ kúrukú gbé tẹni lẹ́ni sórí. Mo appreciate ẹ̀yin náà o. Mo ń bọ̀ wá mi tíde. So ọmọ yẹn ó máa ń sọ fún mi òun ò mọ mummy ò pè òun, òun ò bọ́ mummy sọ̀rọ̀ o. I was angry. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló bá ń sọ pé mo pè é, ó tó bá ti ring o kò ní gbé ẹ, fóònù yẹn kò dání ẹ, fóònù yẹn ò dání, òun ò mọ bóun ṣe máa gbé fóònù yẹn ni, fóònù yẹn ti fẹ́ bàjẹ́, fóònù tòun gbọ̀ngbà tí ẹ̀gbọ́n nǹkan ò rí fóònù lòún gbé yẹn, òun sáré lọ gbé fóònù fún, ó fẹ́ béèrè fóònù lọ́wọ́ mi nìyẹn o. Ọlọ́run Elédùmarè ń gbọ́. Simply because mummy náà dẹ̀ béèrè fóònù lẹ́sẹ̀kẹsẹ̀, kẹ́ lè mọ̀ pé they communicate. I know they watching me now. Nísìsiyìí tí mo fi ń sọ̀rọ̀ yìí ni pé tí wọ́n bá dẹ̀ sí lórí chat báyìí, mo mọ̀ pé nìkan wà ń bẹ̀ nínú wọn, mo dẹ̀ mọ̀ pé wọ́n máa wò later, torí pé mummy ti sọ̀rọ̀ nípa fóònù wọn. Mo ní ẹ má worry. Àná yẹn gan tí màá jẹ́ pé bóyá mo ní nǹkan tí mo fẹ́ ṣe and mo ní ìdówó, mi ì lè tàn yín jẹ. Mo ṣe ń get me, Ọlọ́run kó ṣàánú fún mi, but I just have to, but wọn ò mọ̀ akẹ́yìnjẹ kò mọ̀ bóyá ìdí rẹ̀ yẹ. This is what they be doing. And anybody tó máa ń waste resources mi tẹ́lẹ̀, èmi ò ní kankan tèmi, torí gbogbo èèyàn ló lọ́wọ́. Tó bá wà ní Nàìjíríà, ó lọ́wọ́. Tí ò bá ṣiṣẹ́, lọ sí by 12 lọ bá wọn kẹ́rù. So mo ti sọ̀rọ̀ mọ́ nígbà tí mummy ti sọ̀rọ̀ pé fóònù yẹn kò sí kan tí èèyàn bá ṣe fún mummy, of course, tí ó bá jẹ́ pé kì í ṣe bí wọ́n ṣe behave sí mi, tí n bá ń travel bẹ́yẹn, èmi àti mummy mi lè, a lè máa, we can be, a lè jọ̀rẹ́, we are like friends. Although wọn ń ṣọ̀rẹ́ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n hate me, but bí ọ̀rẹ́ mi ló yẹ kí wọ́n jẹ́, you understand? Tí n bá ń travel, ká máa jọ travel, ká máa jọ ṣe everything tá a bá jẹ́ ń ṣe, kí n máa monitor wọn, kí n máa ṣe. Èmi ò mú wọn lẹ́rú bí wọ́n ṣe enslave wọn, tó ń kọ́ ọmọ kiri, tó ń ṣe, tó fi arúgbó ara láti wà tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ tó ti ń ṣe yẹn. But a bá sọ, we get angry, you understand me? Àti gbà á bó ṣe rí. So èmi àti màmí ti sọ̀rọ̀ fóònù tó sọ pé fóònù kékeré kan wọ́n ṣàrí pé àwọn ò rí. Mo dẹ̀ lókè, má worry, I will buy phone and I will send to you. Èmi ò ní fóònù wọ̀nyí tó wà lọ́wọ́ mi. I cannot, fóònù tẹ́mi bá ti lò mí lè fẹ́ anybody, because mo ti learn lesson mi lórí fóònù ẹ. Kò sí nǹkan tí wọn ò lè dá, tí wọn ò lè fi ẹ́ pa. Ọmọ èèyàn ń ṣèyàn tọ́kílẹ̀ sọ̀fọ̀ ọmọ ọlọ́mọ, ọmọ ẹ̀gbọ́n ènìyàn. Ẹ̀ ń gbọ́rọ̀ mi? Ṣé kí n yọ kúrò ní? Ó mà ga o, nǹkan wà máa ṣe nǹkan o, wà máa ṣe nǹkan o. So ó wá ń bèèrè lọ́wọ́ mi, ẹ ó ṣàwọn ń sọ̀rọ̀ fóònù tó pé mumsy mi ti sọ̀rọ̀ fóònù yẹn.
Kẹ́ bá lè mọ̀ pé wọ́n ti sọ dáadáa, ẹ fóònù òun ò dá tó pé mo ti promise mummy, mummy náà ti sọ fún wọn pé mo fẹ́ gba fóònù. This is what they do o. Wọ́n lè máa sọ pé sìn o, tí n bá ti ṣe nǹkan kan fún mummy sìn náà, wọ́n máa sọ mummy lè ní kó máa béèrè nǹkan kan lọ́wọ́ mi. Tó bá ṣe tán, gbogbo wọn tí yóò bá jẹ́ ẹni tẹ́sẹ̀ ẹ̀ ń dùn yẹn àti ẹni tó wà nínú challenges kan, I don't need me lè máa lọ ṣiṣẹ́ lótùtù àbí owó tí màá fi ṣe business. Kí ló ṣẹlẹ̀ gan? Olúwa tún mi tù mí nínú. Ọmọ májẹ̀mú, ọmọ májẹ̀mú kọ́. Èwo ni ojú tó ràn tó náà ní kínkínkínkín? Ẹ kéyí sí kó ló jàre, ẹ kẹ́rẹ̀kẹ́ sí sọ mi, ẹ lọ sọ mí tètè sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ kó ṣì dànù. Ìwò lè kí lẹ́fà kí làásán mi tó sẹ́yìn, mo ní jẹ́ kí n yọ dẹ̀ ṣe mo ṣe múra ni mo dẹ̀ fi sí kó lè pé. Kí ló ṣẹlẹ̀? Eléyìí kò ṣe kọ́pì India, India Canada, India Canada bẹ́ẹ̀ ni èmi náà gbé fún ẹ. I carry and give you back yo. So mi kàn fẹ́ ṣe nǹkan tí ò ní í sì fáwọn èèyàn láti káwọn èèyàn tó tún máa rí lè sí. Orí àlíbàbà náà ni, orí àlíbàbà kọ́ lèmi ti ṣe tèmi o. Eléyìí ṣàṣà àlíbàbà, àlíbàbà náà láṣọ, àwọn èèyàn náà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣe ti yé? Ẹ ó máa dín kàn wọ ó dẹ̀ àwọn ṣe àbọ̀. So kọ́tẹ̀ tó ràn ọ̀ràn gbogbo ẹ̀ dẹ̀ pé gbogbo costume yẹn ló pé red ń tọrùn. Ẹ ti rí tetí náà torí ẹ̀tọ́wọ́ náà ṣe tún rí ìdí ní ó tún máa ń ṣe ti rí àti òrùka tí ẹyẹ mọ̀ pé tí mo wò lánàá, òrùka kan tó máa ń dọ́wọ́ báyìí ni. You look sweet, thank you. Ọmọ májẹ̀mú, ọmọ májẹ̀mú ìkan náà báyìí. So ọmọ yẹn annoyed mi gan. I was so cross. Àti àná ni mo ti ń rí sign yẹn. Normally mummy wọ́n fẹ́ sọ, àwọn ló máa sọ fún mummy o pé fóònù yẹn kò rà. Tó bá ra fóònù yẹn, wọ́n máa gbà lọ́wọ́ mummy tó ti mọ̀ pé mi ò ní ra irú fóònù tí àwọn bá rà fún mummy yẹn o. Tí wọ́n bá rà fún wọn, máa gbà ni o. Àwọn ló máa sọ fún mummy kó máa ṣe nǹkan báyìí o. Mummy náà bó ṣe máa ń ṣe tẹ́lẹ̀ náà nìyẹn. Nígbà yẹn lọ́hùn tó ó lè sọ pé wọ́n fún un lóúnjẹ. Nígbà tèmi àti yẹ́sì mi wà, ọjọ́ tábà fún wọn lówó 80,000, 100, 120, a lè máa fún wọn kó tó pé 2 weeks, màmí ló ti tán. Ẹni tó dẹ̀ ṣiṣẹ́ iṣẹ́ ìjọba gan, tó bá pé à ń ṣiṣẹ́ ìjọba ẹ ní Nàìjíríà, tá a bá fún wọn ní 40,000, 50, wọ́n máa máa fọgbọ́n ná ni. Ṣùgbọ́n wọ́n máa ná wọn ló ti tán, wọ́n á fi bá àwọn ọmọ tọ́pẹ́. Èmi dẹ̀ yé tí kéèyàn máa wò pé òun ṣe mí tó bá tiẹ̀ tún ṣe nǹkan èèyàn. They are not good to me. Ah, I'm a woman being, you get me? But mummy yẹn, ọmọ yẹn ti wá ṣe yàmàyàmá, ó dilé ní ó wá ń ṣe báyìí báyìí fún mi. Ọmọ yẹn tòótọ́ ni o, tòótọ́ ló sì kò. Èmi fúnra mi mo pè nígbà yẹn lamẹ́ríkà. Ẹ mọ̀ iṣẹ́ tí máa ṣe, mo ń ṣiṣẹ́ lọ ní ọjọ́ yẹn. Ó lóun ti lọ ṣe exam o, ẹ̀hún dẹ̀ ti pass, so calculate gbogbo owó tó máa fi ṣe exam. Mo bá send owó sí account ẹ̀ fún. Mo bá ń pè nígbà tí mo send owó sí tán pé ṣé ọ̀rọ̀ ní àbó òrí ẹ̀hún ti rí mà, ẹ ṣe mà, èmi máa tún pè o. After one day tí wọ́n ti send owó sí, kò ní pè mí kó dúpẹ́. Nígbà tó wá yá ẹ̀ ń sìn, ó ti ṣetán, òun dẹ̀ ti rí mo fẹ́ wọ school, owó tó máa nílò òun sìn, ó máa jẹ́ kinní kan. Wọ́n rò pé àbíwèrè ń ṣe ẹni. Ọjọ́ yẹn lọ́hùn, Ọlọ́run ilé ìmọ̀ ìgbọ́, ọmọ yẹn ti lọ ṣoògùn sí mi, ó ti lọ ṣoògùn. And when you do it, tó bá ti lọ ń ṣe jazz sí mi, mo máa hate ẹ. Anybody tó bá ti ń ṣe jazz, tó bá ń ṣe jazz mi, tó ń ṣe nǹkan tí ò normal, I will hate you. Ó ti lọ ṣe jazz. Kí ni yìí ó mà ṣe mí ní nọ́mbà kan? Ọlọ́run àgbà mi o. Sọ bó ṣe wá sọ̀rọ̀ pé òun nídìí owó ọjọ́ yẹn lọ́hùn, mo wà nínú hòtẹ́ẹ̀lì, mo ṣiṣẹ́ lẹ́yìn ti ro mí, mo kàn gbọ́ Canada Nigeria number. Bóun ṣe pè mí náà níjọ́ yẹn lọ́hùn ni délé yẹn, pásọ délé yẹn náà pè mí the same. Òun pè mí ní àárọ̀, pásọ délé yẹn náà pè mí níbi ọwọ́ ọ̀sán, kò pẹ́, kò ṣáà pẹ́ síra wọn ló pè mí. Ẹ òun ti lọ ṣe kíní kan sí owó tó máa nídìí ní gbogbo school tó ń fẹ́ lọ, ó máa ṣe kíní kan, bá calculate owó yẹn, wọ́n pe àbórí ọmọdé yìí bàjẹ́ ni. Ló bá calculate gbogbo owó tó need. I was angry because you know what, it's like they just want to be using somebody simply because mom sì ti béèrè. Ẹ bá pé mo ti sọ̀rọ̀ fóònù pé mo gba fóònù kan lọ́wọ́ wọn, pé mo lè rí gbogbo nọ́mbà bọ́n ṣe ń communicate, táwọn àbúrò mi communicate pẹ̀lú ex mi, tí ò dẹ̀ sí ex mi ò dẹ̀ communicate pẹ̀lú ọmọ ẹ̀ mọ́. Ẹ mọ̀ pé mo ti sọ, I don't lie.
So wọ́n wá ní fóònù yẹn, mo wá ní òkè máa ra fóònù míì fún yín. Fóònù yẹn wà lọ́wọ́ mi ń bí báyìí. Àwọn fóònù ńlá ńlá yẹn, ẹ mọye fóònù mi ò kó dànù because àwọn message kan wà lórí ẹ̀. Ó wà lọ́wọ́ mi up to bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Where is the phone sef? Jésù sọ fún mi o. Do you know that for mommy's phone, that small phone I collected for mommy? It's not the one, you know, the Galaxy will give it out. You know it? You know where it is? Eh? Is there with you? Okay. Auntie Bumini, don't remove it. It's okay. Thank you, ma. God bless you. Fóònù tí Tọ́pẹ́ rà fún mọ́mì lélẹ̀. Irú Galaxy Tab tèmi rà yẹn kò tó eléyìí. Irú kan tí mo rà rèé. Bọ̀ kò tẹ́lẹ̀ ẹ ṣàmù Galaxy Tab tó máa fi ń kọ̀, tó máa fi dàbí ẹ̀ Galaxy Tab tó máa fi ń kọ̀, tó máa ṣe irú eléyìí. Tí wọ́n máa ń like kan tó wọ́n máa sọ pé òun like kan tó tóbi. Wọ́n gbà tí mo rà fún ẹ. Ọwọ́ last born Tọ́pẹ́ ló fi ń ṣeré àti second to last born. Èyí tí mo wà lọ́mọ mi rè. Fóònù tó ń béèrè, wọ́n dẹ̀ ti mọ̀ gbàgbà tí mo sọ̀rọ̀ lánàá tígbà tó máa kí báyìí condition tó wọ́n mọ̀ pé fóònù yẹn ló wà, mo mọ̀ pé wọ́n fẹ́ gba ìsan fóònù yẹn. But nísìnyí wọ́n ṣe wáyé pé mò ń bá wọn sọ̀rọ̀ nísìnyí, wọ́n máa ní àwọn ọmọ yẹn bí pé wọ́n máa ní kí wọ́n fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yẹn, wọ́n máa attack yẹn pa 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 bí pé wọ́n fẹ́ sáré attack yẹn kán gba nǹkan lọ́wọ́. Ogun yóò lè ràn, ogun anybody ò lè ràn mí. Ọmọ tó sick yẹn nìkan òun ni mo wà after àti mọ́mí tí mi yẹn. Ọmọ yẹn ti parọ́, òun ò pe mọ́mí o, òun ò ṣe kíníkan kìnìkan. Ẹ̀yin èèyàn, mo ti ẹ̀ kọ́kọ́ dúpẹ́ ná. Mo rí nǹkan tó ṣẹlẹ̀, ẹ mọ oríṣiríṣi mo wá fi sọ báyìí. Many people when èmi àti mọ́mí mi à kì í sọ̀rọ̀, a lot of people ló rí bíi taboo, wọ́n rí bí nǹkan tí ò dáa rárá. Normally on a good day, tí ò bá sí problem, spiritual problem, àti pé nǹkan crumble, nǹkan kan ṣẹlẹ̀, it's not done. Ṣó ti yé yín? Tí ò bá jẹ́ pé bóyá nǹkan kan ṣẹlẹ̀, kò done, it's not. Ẹ bá dẹ̀ ti wò ó dáadáa, kò ṣojú lásán. Ṣé ẹ rí bí mọ́mì ṣe sọ? Ẹ máa gbọ́ o. Bí bá tiẹ̀ fẹ́ fún mọ́mì ní owó, gbogbo nǹkan tó ń sọ yẹn sí, wọ́n ti pe Jídé ni o, wọ́n send account Jídé sí mi. Ṣé Jídé bá tiẹ̀ sọ pé wọ́n fẹ́ gbowó lọ́dọ̀ tèmi, ṣé Jídé yẹn wọ́n máa bí pé gbogbo nǹkan tó ń ṣe báyìí ń sìn, ó tún máa fi nǹkan bẹ̀ wọ́n bẹ̀ wọ́n ni. Wọn ò qualify yàtọ̀ sí màmá. Igbó dẹ̀ bí mi, ó dẹ̀ jẹ̀ lé mi lórí. Ìbá má ro oúnjẹ fún mi, ìbá àná mi bí ẹni máa pa mí. As a child of God, ẹni tí yóò mọ̀ rí, èèyàn ń ṣe dáadáa fún wọn, talk less of mama. And I said to people, I love them so much. I take care of my mother. Even when I was in Nigeria, máa kó aṣọ sínú box. Tí n bá kó fún wọn, wọ́n máa kó lọ tọrẹ ni. Ọ̀dọ̀ mi ò sọ nǹkan tó ti kọjá, ṣùgbọ́n náà wọ́n yìí ń ṣe é sìn. Torí ọmọ yẹn bó ṣe ti bèrè lọ́wọ́ mi lánàá, inú bí mi gan tó pé tí bàjẹ́ ọmọ yẹn ó sì kìíní tí mo dẹ̀ ti wá announce àbí pé mo ti sọ, nobody has given me anything o. And some people are even telling me, hey, how will they know that wọ́n bá dáwó gan, ṣé máa kówó yẹn fún? Just imagine. Nítorí lóní kó wá wò òun, èló ni wọ́n fẹ́ sọ? Ṣé pátápátá wọ́n sọ pé ṣó fẹ́ ná ju ìgbà tí ò ti di pé wọ́n fẹ́ gé ẹsẹ̀ kúrò, àbí wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe transplanting tó máa cost millions? No. Somebody called me yesterday and he was telling me that I was angry. I was angry. It caused me a lot of stress that last night. The way I was talking also, it caused me because I was looking at myself. Tí ìbá jẹ́ ẹ̀kọ́ tó dé tó ní kó wá wò ó. Ṣé kí n máa báwo èèyàn ṣe ń transfer fún mi sí? Mo appreciate àwọn tó fún mi lówó o. Àwọn tó fún mi, tán fún mi 100, 200, tán fún mi ní 200, mo dúpẹ́ fún yín. Many people wọ́n ti pé kí n má dárúkọ òun. Mo dúpẹ́ gan, Ọlọ́run máa máa bùkún yín, ó máa bá yín gbé yín ga. Ní tó dé lónìí kó wá gbòǹgbà tó ń sọ lánàá tí mo dẹ̀ rẹ́sẹ̀ ọmọ yẹn tèmi bá rí. And again, ẹni tó fẹ́ sanwó nínú ilé, ẹ rí pé inú ilé yẹn ó nídìí láti wà renovated. Mo sọ fún yín pé inú omi tó wà nínú ilé mi mẹ́ẹ̀, omi yẹn bàjẹ́. Omi àdúgbò ni wọ́n lò for the past one year. Àwọn tó dẹ̀ ń gbénu ilé yẹn, wọ́n sọ fún mi pé tí àwọn bá fẹ́ pọnmi ládùúgbò, despite pé mi mo ṣe omi sádùúgbò fún wọn, àwọn aládùúgbò máa sọ pé káwọn pọnmi tán. Òótọ́ ni, àwọn ni mo ṣe fún. Mo lè máa sọ fún ọmọdé, ẹ má bínú sà, ẹ ní sùúrù. Pásọ̀ tó ń gbé nínú ilé mi, gospel musician ni, Ọba ayọ̀ èyí tó ń gbé lẹ́yìn olórí burúkú, mo ti ẹ̀ fẹ́ pè yẹn sìn. Olórí burúkú ni bọ̀bọ̀ tó ń gbé lẹ́yìn yẹn. Mo ìmọ̀ ń bọ̀ wá sọ̀rọ̀ ẹ̀, torí gbogbo òṣì tó rò pé òun ṣe láti ẹ̀yẹn kò lè ṣe fún mi mọ́ this time around. Tó máa san owó ilé, tó ń gbénu flat, tó san 200, tó san ọjọ́ 30,000, tó 20,000, tó máa san, tó ń gbénu flat, tó ń san owó kélekèlé. Èmi sanwó fún olórí burúkú sáríà, ọmọ àlè, olórí burúkú sáríà. Ọdún 2 mo san 350. Mo lò 8 months nínú ilé, going to 9 months, yeah. Ó dẹ̀ mú ilé mi, ó dẹ̀ kó owó, ó dẹ̀ kẹ́rù, ó dẹ̀ kó tó owó kó fún Bísọ́lá náà kó ń bẹ̀. Ó dẹ̀ kó, ó dẹ̀ fowó lé, ó dẹ̀ kówó lé mi, kò dẹ̀ kówó lé fún mi. Ẹnìkan wá ń gbẹ́nu flat mi, ó sọ 20,000 kẹ́rí pé wọ́n fi ọ̀bọ lọ̀ mí. Ẹni tó bá tún fi ọ̀bọ lọ̀ mí, tó bá sọ pé wọ́n ti ń fọ̀bọ lọ̀ mí, tó bá tún fi ọ̀bọ lọ̀ mí, ẹ ti ṣàmọ́, ẹ ti ṣe ọdún yìí o, ẹ ò ní ṣẹ̀mí. Mágàbò so tayaba, torí pé mòótọ́ ni mo sọ, mo ní máa appreciate yín, mò ń bọ̀ mí tì dé, màá tún appreciate lóru kan lénìí. Lẹ́sẹ̀kẹsẹ̀ pé mo ti sọ nígbà tí mọ́mi ti ń fún mi condition yẹn, ọmọ máa gbé mi condition. I don't like condition. Owó òkè love ò ní fún ẹ ní condition. Fóònù yẹn lélẹ̀, irú èyí tí mo rà fún wọn yẹn lélẹ̀, mo máa rà fún wọn. Mi ò kò sí tó bá pẹ́ mo tà àbí mo ní ss ni, má ti rà látànà, má ti send ẹ̀ sí wọn pátápátá. Wọn máa fi bíi $60 gbé or 70, má ti gbé, má ti yọ tí má ti gbé. Tán bá dẹ̀ rà fún wọn náà, àwọn kan ló máa gbà lọ́wọ́ wọn. Tí n bá gbé laptop, tí n bá kó tí nígbà yẹn, tí n bá kú TV sínú ilé, olóṣì àbúrò mi tó wà lákùrẹ́ yẹn tó máa lóun olòṣì, olórí burúkú ọmọ, olórí burúkú ni wọ́n mẹ́ẹ́. Wọ́n máa ní pé kó má sọ̀rọ̀ bínú, kó má ṣe kinní kan, kéèyàn owó mi sùsùsùsù, kọ́mọ mi fẹ́ ṣe ìyàwó, kọ́mọ yẹn tiẹ̀ sọ́bọ̀n, kó máa sọ kékeré mi má wà bẹ́ẹ̀ o, àwọn máa ṣe fún. Owó wo ni wọ́n ní? Mi ò lówó ọ̀bọ̀ tì, mo dúpẹ́ tèmi. Gbogbo nǹkan tí wọ́n ní wọ́n máa gbà lọ́wọ́ mi ni màá máa forí ṣe, màá máa fọrùn ṣe báyìí náà, wọn ò mọ̀ fún mi nísìnyí. Níjẹ́ pé mo kàn bá èmi fúnra mi, mo kàn yẹn, wọ́n ti dáàbò mi gbòs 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 gbòs. Kò lè sí ìjẹ́ ṣe fún ọ náà, wọn ò ṣe nǹkan kan ní. Lẹ́sẹ̀kẹsẹ̀ mo ti ní wọ́n fẹ́ owó tí wọ́n fẹ́ fi ẹni yẹn, kò tiẹ̀ tí tó time tó yẹ kó san wọlé 15, on the 15 ni mo ti máa yẹn, mo ti disturb ẹ̀ pa. Mo tiẹ̀ ti ní bọ́jẹ̀tì lórí ẹ̀ tẹ́lẹ̀ pé kó ṣe gbogbo lé. I need to go ahead. Omi tí mo ní ó bàjẹ́ yẹn, I need to kó ṣe omi yẹn fún wọn. Mo bèèrè lọ́wọ́ ń bẹ̀, ṣé ẹ fẹ́ renew? Wọ́n wá ní pé tí wọ́n bá ṣe omi yẹn, mo ní of course. Wọ́n ti ṣe omi, wọ́n ti ṣe omi yẹn. You know, we have to do another borehole for them. Wọ́n ṣe tán, that's this week àbí ọjọ́ Monday náà kan náà àbí last week náà bẹ̀rẹ̀, wọ́n parí ẹ̀. So inú ilé yẹn láṣẹ mọ̀ pé láti bí 2 years, 2.5 years, wọn ẹ mọ̀ pé paint white and blue ni wọ́n kúnlé yẹn. So ó nídìí painting. Láti ìgbà tí mo ti kó Nàìjíríà, wọn ò tí ì rí paint nínú ilé. Ẹ̀dẹ̀ mọ̀ pé dust wà nínú Nàìjíríà, they need to repair. Anybody tó bá ti nílé, ó máa máa maintain ilé náà ni. I prepare what I want to use all those money for. But nígbà tí mo pe ọmọ yẹn fúnra mi, tí mo dẹ̀ tí condition ọmọ yẹn, all those things, èmi náà mo ti rò pé tí wọ́n bá fún mi ní àwọn kìnìún yẹn náà, má ra nǹkan fún ọmọ mi. Mẹ́rin tí lọ́mọ mi náà nídìí. Ẹ ṣáà rí mi bí mo ṣe di India báyìí, mo lọ ń polówó náà fún India ni. Tẹ́nìkan bí méjì tó bá polówó, tó bá pè mí, bó jẹ́ $20, bó jẹ́ $30, mo máa tún fún mi. Wọn ò dẹ̀ ní mọ̀ gbogbo nǹkan tó lè máa fọ̀. Wọ́n ti dáàbò mi gbòògbòògbò. Ọmọ yẹn sọ pé ẹ àǹtí ò ní fóònù ẹ lẹ́yìn tó ń lẹ́sẹ̀ ẹsẹ̀ ẹsẹ̀ ẹ bàjẹ́. Ọmọ yẹn dẹ̀ ni bó ṣe ṣe nígbà tí mo ọjọ́ tí máa mú kó lọ́dọ̀ mi báyìí, ó lọ school ni, kò mọ̀ pé òun lọ. Èmi kò mọ̀ pé máa dá padà sílé lọ́jọ́ yẹn. Mo dé school, ó dé school, ló bá ń pe. Mo gba fóònù ọbẹ̀ kan, mo fẹ́ lo SIM kan, mo fẹ́ pe somebody, mi wàá fẹ́ lo SIM mi. Mo wá gba SIM yẹn, mo wá gba SIM kan lọ́wọ́ ẹ̀. Mo rí pé SIM wà lọ́wọ́ ẹ̀. Ó wá ní mọ̀ SIM ló fóun, pé mọ̀ SIM ló ní. So bóyá àwọn mummy fóònù tó máa ń yọ síra wọn láti bá màmá ẹ̀ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ mi ṣe fi fóònù sí, èmi kàn wà nulẹ̀ ni. Lẹ́ẹ̀kan náà mo kàn gbọ́ tí fóònù ring, lọ́wọ́ bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀. Mo wá rí pé Dami ló ń sọ̀rọ̀. Wá ní ó bẹ̀rẹ̀ sí ń lo commanding tone. Ṣé ẹ̀gbọ́ràn ni òun bá yín sọ̀rọ̀? Ṣe màmá ẹ̀ òun ti sọ fún yín o, gbogbo bá ṣe ń sọ yín náà ní kẹjẹ ká máa jọ ṣe o, ká ṣáà máa play wọn. I was like, play, play, play. Nígbà tó máa recover, ṣe mọ̀ pé ẹ̀mí mímọ́ ló tú láṣìírí? Nígbà tó máa recover, ló bá mọ̀ pé mi lòun bá sọ̀rọ̀. Ṣe mọ̀ pé mummy ẹ̀ ló fi store sórí fóònù? Ìgbà tó máa pè mí, kò mọ̀ pé mummy fóònù nọ́mbà màmá ẹ̀ ti gbà á, I mean, màmá ẹ̀ ti fún níyẹn, ọwọ́ tèmi ló wà. Kò mọ̀ pé ó ti yẹ yín bẹ́yẹn. Bó ṣe bẹ́ sọ́wọ́ mi nìyẹn. Bẹ́ẹ̀ mi ṣe bínú gbé ọmọ yẹn padà pé so you guys are playing me, I'm a fool nìyẹn o.
Ẹ kẹ́ ṣáà jẹ́ ká bá ṣe ń sọ yẹn náà ní ká ṣe náà máa ṣe. Ẹ má jẹ́ kí ká ṣáà máa play. Ọjọ́ ìgangan mo ní ení gangan ló máa dé Ìkàrẹ́. That's how I return. Mo send it back to ọ̀dọ̀ màmá ẹ̀. Lánàá tí mo ti pè fúnra mi ni mo ti pè é, ni mo pe ọmọ tí ẹsẹ̀ tó ní accident yẹn, ẹ̀gbọ́n yẹn. Now mo dẹ̀ ṣe tán gbà tó dẹ̀ ní mọ́mì ò wá, mo dẹ̀ ṣe live chat yẹn kí n tó pe mọ́mì. Orí chat mo ti pe mọ́mì lánàá o, just for people to know. Torí nísì tí mo fi ṣe náà nítorí àwọn agbọ̀rọ̀dùn, àwọn èèyàn tí ò bá ti tọ́jú ìyá wọn, àbáyé yín ò fẹ́ dá ni. Èmi tí wọ́n ń tọ́jú nísì, èmi tí mo ní ìdí ìtọ́jú, èmi tí àwọn èèyàn máa fún mi ní $100 ń sìn tó máa dàbí pé wọ́n fún mi ní 1 million. Èmi tí mo dẹ̀ ti fún àwọn èèyàn ní millions, èmi tí mo fún àwọn èèyàn ní mọ́tò, èmi tí mo ṣe dáadáa fáwọn èèyàn. People just talk. A lot of people ló máa ń dẹ́ṣẹ̀ tú ọ̀rọ̀ tán bá sọ. Reason tí mo fi ń gbé ọ̀rọ̀ yìí wá fún yín again tí mo fi jẹ́ kẹ́ mọ̀ nìyẹn. Ẹlòmíín sọ, àwọn tó sì sọ lórí Facebook pé kò promote Màláìka o, irọ́ ni, kò rágo fún Màláìka o. Mi ò rágo fún pé mo fẹ́ sìrègùn, mi ò rágo fún pé mo fẹ́ gbà padà, ṣùgbọ́n bí wọ́n ṣe ṣe ni àwọn nǹkan tèmi sọ síta. Torí pé téèyàn bá ṣoore fún yàn, tó o bá tiẹ̀ lè ṣoore yẹn padà, o ò ní láti ba tiẹ̀ dábẹ́ yẹn jẹ́ again. Lánàá nísìnyí tí mo ti dé, mo mọye tí lẹ́sẹ̀kẹsẹ̀ mo sì mi tó bá dẹ̀ send owó yẹn sọ́dọ̀ Jídé, owó bí mo ṣe send ẹ̀ sí wọn gan, wọ́n máa pín náà ni. Jídé gan ò lè kówó fún padà pé ṣó ti yé mẹ́rin. Wọ́n dẹ̀ màgbà tí bá ra TV tí má tún ilé ṣe fún wọn gbà yẹn, Jídé máa wọnú ilé wá. Tẹlifíṣàn sì lè wà nílẹ̀ inú ilé o, bí mi tí mo kó wá tó kéré o, èyí tó kéré tóbi yẹn ní Jídé máa gbé lọ. Tí n bá gbé ẹ, mo gbé laptop wá, ẹ understand, mi ò fi sìrègùn fún ọ, but they are not good for me, wọn they are not good to me. Ṣebí tí wọn bá fẹ́ ṣe ìgbà tí mo fẹ́ ṣe ìyàwó ọmọ mi yẹn, kò sí ẹni tó ra káàdì greeting card tó sọ pé kí n gbà báyìí nínú ọmọ ìyá mi. Ní ìwà wọn dẹ̀ sọ fún mi pé kí n má wà. Ìgbà tẹ́mi tí wá dúró, tí mo dúró báyìí, tí mo wá dé yẹn, nobody tó tún ra greeting card fún Ṣọlá pé happy marriage àbí I congratulate happy marriage, kò sí. Kò sẹ́ni tó fún sílẹ̀ kan yàtọ̀ sẹ́mi mi mo kó sápò wọn. Owó tí mo tún kó fún mọ́ sí mi ń jọ yẹn, Ṣídé máa tún sọ pé ó máa gbà nú ẹ̀, wọ́n tún kó fún lára ẹ̀ tó máa kó sápò tó máa lè yíyọ. Bí mo ṣe ń fún màmí náà ní Galaxy Tab ń jọ pé fóònù ọjọ́ yẹn ni mo tẹ̀ fún màmí ní fóònù míì, mo fún màmí fóònù tìbí yẹn. Wọ́n dẹ̀ ní pé ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Jídé dẹ̀ sọ fún mi pé àǹtí, ẹ jẹ́ kí mọ́mì fóònù ní fóònù yẹn, kíní tó gbé sílẹ̀ tí mo gbé fún yẹn, pé wọn ò nílò ẹ̀, fóònù ló nílò ẹ̀. Kì í ṣe pé bóyá mi ò lè gbé fún, but kò wúlò for anything, they are not good for anything. Torí pé kò ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ wá ń gbé nǹkan o. Ìgbà tí gbogbo nǹkan rí bákan mẹ́ẹ̀, mo sọ fún mo ní òmò nǹkan tó ṣẹlẹ̀, gbàgbé gbogbo owó tí mo ti fún ẹ. Tíyàwó ẹ ọmọ méjì tó bí tó bá ti wà ń labour room báyìí, ò ní sọ fún pé ìyàwó ẹ ti lóyún o. Ọjọ́ tó bá ti wà ń labour room báyìí, wọ́n fẹ́ ṣe cesarean fún o. Àǹtí ẹjọ́, ó ti wọ̀ pé lẹ́sẹ̀kẹsẹ̀ máa transfer owó. Wọ́n fẹ́ ṣe oye báyìí báyìí, máa ti tẹ send account number, máa ti kówó sí. Ìwọ tó fún yàn lówó tó dẹ̀ mọ̀ pé cesarean ló fi máa bímọ, ó ní tó bá mọ̀ pé olówó cesarean ó ní ṣe. Wọ́n á dá gbogbo ẹ̀sìn mi lọ́wọ́ tán, wọ́n ò mú anything fún mi. Mo ń sọ eléyìí for you guys to know, because a lot of àwọn agbọ̀rọ̀dùn tí wọ́n dìdì pẹ̀lú mi torí nǹkan tí yóò kàn wọ́n lọ́wọ́, tí yóò kàn wọ́n lẹ́sẹ̀, tí wọ́n ní wọ́n fi ìyà jẹ ọmọ tèmi Adébùkọ́lá. Ẹni tó kàn ṣẹ̀, ẹni tó bá ti ṣèkà fún mi dáadáa, ẹ kàn ló máa béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ tó ń ṣe lẹ́ ṣèkà. Yìí tẹ́ ẹ̀ mọ́wọ́ tẹ́ ẹ̀ mọ̀ lẹ́kọ̀ọ́ sọ. Mo sọ fún yín ni láti àná yẹn, mo rí mọ́mọ́ yẹn, mo mọ àlá tí mo lá mọ́ nígbà tí few times tí mo fi sùn, nígbà tí mo parí, nígbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ àdúrà yẹn, mo mọ nǹkan tó ti ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa ti pe àwọn tó máa pè gbogbo nǹkan tó bá ti bèrè lọ́mì kiri. Kì í ṣe màmí o, ọmọ kékeré, ọmọ àǹtí mi yẹn, last born yẹn. Torí nílùú Ìkàrẹ́ náà wọ́n gbóná fún iṣẹ́ babaláwo, iṣẹ́ àfa. Mo ti rí níbí owó rẹ̀ nígbà pé ìgbà tó bá ti lọ connect lórí mi, pé ó bá pe babaláwo kan àbí kan sọ pé ẹ̀ẹ̀kan lè ṣàánú fún àbí wòlíì kan, ẹ mọ̀ nǹkan tó yẹlẹ̀, èmi máa hate ẹni. I will hate the person. Obìnrin sọ̀wà ló máa lówó lórí ọkọ. Mi ò láìkẹ́yàn máa ṣe báyìí báyìí. Mo ti fún wọn ní gbogbo owó tí mo ní kán fún wọn yẹn, mo ti kọ́ bí mo ṣe fẹ́ ṣe gbogbo nǹkan tí mo fẹ́ fi ṣe. Mo ní kí máa yẹn kó divert ẹni.
Àwọn tax office, wọ́n ní owó kan tí mo ní kí lọ́ọ̀yà kan san nígbà yẹn tán take me for granted tí wọ́n san gbà yẹn, tí lọ́ọ̀yà lòun ti san. Wọ́n láwọn task force wá pé wọ́n ní kó sọ gbogbo àwọn kinní yẹn open, they have to settle some. Lẹ́sẹ̀kẹsẹ̀ náà ti gbé tó pé mo ti sọ fún mọ́mì pé mọ́mì ti béèrè fóònù lọ́wọ́ mi. Normally tí èèyàn bá ní fóònù, kí ni mi ò lè fún mọ́ sí mi? Ṣé ẹni tí mo kọ́ ilé tí mo nínú ilé yẹn, flat tó wà lẹ́yìn yẹn, gbogbo ilé yẹn nìbá fi ṣe gbogbo tèmi, àbí kí wọ́n yọ security place bẹ́ẹ̀, àbí ibi tọ́mọdé máa sùn. But tí wọ́n mo yọ flat tí wọ́n síbẹ̀, màmí ló jẹ́ yọ flat síbẹ̀, mo pè wọ́n ní wọ́n wà náà. But wá dúpẹ́ fọlọ́run, mo dúpẹ́ fún ẹ̀yin náà tẹ́ gbọ́rọ̀ dùn. But ẹ jẹ́ kí n kàn sọ fún yín, èmi tẹ̀ sì nà ẹ́, èmi tẹ̀ sì nà, ojú àpáta ẹ̀ fún mi ó sì wà ń bẹ̀ o. Ẹ̀yin tẹ̀ nà mí, ẹ̀yin àgbọ̀rọ̀ dùn, mo dúpẹ́ fún yín gan. But ojú àpáta ẹ̀ fún mi ó sì wà ń bẹ̀ o. Àmì lè máa feel àpá yẹn kẹ́ wá sọ fún mi pé kí n má ṣe pè fún yín o. Àti ẹ̀yin tí mo mọ̀, àti ẹ̀yin tí mo mọ̀, ẹ̀yin olóore mi, ẹ ṣé o. Ẹ̀yin tẹ́ ti dá sí àlàáfíà, tẹ́ ẹ ṣàánú mi one way or the other, God bless you. Ẹ ò ní kú, ẹ ò ní rùn, ẹ ò máa ṣeré nígbà gbogbo ni, àbúrò ò ní bá yín. Ṣùgbọ́n ẹ̀yin ọ̀rẹ́ mi, èyí tẹ́ bá ń ṣe birthday lọ́wọ́lọ́wọ́, mo sọ fún yín pé ẹ ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ̀yin tẹ́ ṣe birthday ní oṣù tó kọjá tí mi ò kí, tẹ́ ṣe ní oṣù yìí náà, tẹ́ jẹ́ ọmọ December bọ́mọ last month November tí mi ò kí látìgbà tí mi ti kí, mo sọ pé happy birthday to all of you. Ṣùgbọ́n ṣe rí, ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o, ẹ̀yin ọ̀rẹ́ mi àti gbogbo ẹ̀yin tẹ́ ti bless me one way or the other. Ṣùgbọ́n ṣe wá rí gbogbo ẹ̀yin ọ̀tá mi tẹ́ ṣì ń wá ibi fún mi, mo kí yín pé happy birthday o. Ẹ ti ṣe ọdún yìí, ẹ̀yin ọ̀tá mi, ẹ̀ ní ṣẹ̀mí. Èmi mo ní kán lọ sọ́dọ̀ wọn o. But on a good day, ṣé mo ṣe máa sọ fún mọ́mí síbi kó ṣe lọ sọ́dọ̀ àkọ́bí ọmọ ẹ̀ ni? Ṣùgbọ́n yẹn ti lọ. I'm just telling you, kì í ṣe pé bóyá mo ń tú àwọn ilé mi síta bọ̀ tó pé Auto Bola pariwo ẹ̀ torí ayé mi. Ẹ mọ reason mo fi ń sọ̀rọ̀ mi síta. Auto Bola precious, my baby precious to me. Àtọ́ bá dẹ̀ gbógun ti ìyá èèyàn báyẹn, already the power, we are no longer together. Ọ̀sán àtòru ti di, ó ti di ọ̀rọ̀ ọ̀sán àtòru tí òkè pàdé mọ́, ọ̀rọ̀ bàbá àti èmi àti bàbá ẹ̀. Èmi tí bá dẹ̀ tún wà bẹ́ẹ̀ fọmọ mi, tó bá gbógun tì mí, tó ń ní mi lára bẹ́ẹ̀ yẹn, ọmọ yẹn náà ní lára. Mi ì dẹ̀ ní ọmọ ẹnikẹ́ni lára. Táwọn èèyàn bá ní problem, tó bá lọ́mọ lọ́wọ́ gan, mo máa ń sunkún gbàdúrà fún ẹni tí mi ò mọ̀ rí ni, torí ẹ̀ ni wọ́n máa ṣe mí. Ẹ̀yin náà tẹ́ gbọ̀rọ̀ dùn, tẹ́ sọ pé bóyá ẹ ń wò pé àwọn mìíràn ní à ó dáa kéèyàn ní kíyà ṣe kíní kan. Ẹ tí ìyá mi bá wà bẹ́yẹn, kì í ṣe pé kán sọ pé kán wà lé mi kí àwọn dà sí yẹn. They don't good for àwọn yẹn, wọn ò ní kankan tó fẹ́ ṣe fẹ́mi. Tán bá dẹ̀ gba nǹkan lọ́wọ́ ẹ̀ tán báyìí, ẹ mọ nǹkan tó máa ń dùnyàn jù láyé ni pé káwọn èèyàn use ẹ̀ kán sọ ẹ́ nù. User will never go to heaven. Those people use people to just dump there. They go to hell. Just imagine àwọn ẹ̀sín àti ẹ̀yẹ́. Ọdún mo dúpẹ́ fọlọ́run pé bí Ọlọ́run ṣe ní ó ṣe máa rí lórí yẹn. Ọmọ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ ó ti fẹ́ máa, ó máa prove fún mi pé wọ́n fẹ́ dáàbò mi gbó bí mo ṣe pè yẹn. Ẹ mọ̀ pọ́dún tí wà ń gbòòrò. I don't, mi ò mọ. Ṣé rí ẹni tó bá love ẹ, I understand ẹ, tó bá fẹ́, tó bá ní gan, a máa fẹ́ fún ẹ sí ni. Ṣé ẹni tí ò bá love ẹ, ní tó bá ti ní báyìí, wọ́n fẹ́ drain ẹ, wọ́n fẹ́ kò kàn ẹ́, wọ́n bìrì pé wọn ò bá bẹ́ẹ̀ ṣe yẹn, tó bá ti fún wọn ní nǹkan tó wà lọ́wọ́ ẹ, wọn ò fẹ́ bẹ́ẹ̀ ṣe. And I don't want people like that again in my life. I don't want people like that. Tó yẹ pé you want to greet me, you want to talk to me because of what I have alone. Is that love? When that I don't have anything, will they come? I don't want them again. Mi ìdẹ̀ tí nísìn ṣé aṣọ tí n bá tún wà bí àwọn aṣọ India onídíà. Ìgbà tí mo tiẹ̀ sì ní dẹ̀dẹ̀ mo kó sílẹ̀, wọn ò appreciate. So àbí aṣọ onídíà tí Ó máa easy fún mi bí o, but nísìnyí kò tí ì easy torí pé ó fẹ́ mo máa sọ fún àwọn ọ̀tá mi nígbà tí èmi bá lágbára Ọlọ́run ní ọdún 2000 and ọdún tó bọ̀ 20 yẹn, èmi máa gbádùn ọ̀tá, àwọn ọ̀tá mi máa jẹ ìyà. Àwọn ọ̀tá mi ìmọ̀ wọn ò, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ wọn. Wọ́n á jẹ bastard ìyà, wọ́n á jẹ dóbì sílẹ̀ ìyà, wọ́n á jẹ blood, wọ́n á jẹ stupid and bastard ìyà. That is the prophecy tí Ọlọ́run sọ fún mi pé ó ní ọ̀tẹ̀, ó ní wọ́n máa jẹ ìyà. Mo ti rí, mo rí àlá yẹn, mo rí àlá yẹn lóru mọ́jú. Ó ní àlá kan tí n bá ti rí, wọ́n máa fẹ́ fi ipá gba owó lọ́wọ́ mi. Tọ́pẹ́ ń ṣiṣẹ́ Nàìjíríà, ó ń tajà náà. Ṣọ́ọ̀bù tí mo ní wọ́n gbà lọ́wọ́ yẹn, ọdún kò rí bí ti tẹ́lẹ̀ mọ́, but ó ń tajà, ó dẹ̀ ń sanwó school, ó ń live fine. She make profit every day. She's not paying for shop, she's not paying for anything yàtọ̀ sí iṣẹ́ àwọn ọmọ ọ̀dọ̀, few ọmọ ọ̀dọ̀ tó ní. Ó dẹ̀ make èrè, ó dẹ̀ ń ṣiṣẹ́ lójoojúmọ́, ó dẹ̀ fà ọmọ ẹ̀ sí private school. Wọ́n live okay. Àbúrò mi dẹ̀ wà ní South Africa, òun náà ń ṣiṣẹ́, ó ń wà okay. Ó sọ fún mi nígbà tá a pàdé nígbà yẹn, èmi ni mo ṣàgbé lọ pé iṣẹ́ tóun ń ṣe, iṣẹ́ tí mò ń ṣe nígbà mọ́tò tí mò ń ta lòun ń tà àti àwọn iṣẹ́ àkáǹtì tí bàbá bíbù kì í ṣe. Ẹ mọ̀ pé òun ni ó jẹ́ mánéjà wa mọ̀ ẹ̀, so ó ti mọ gbogbo ẹ̀. So glory be to God. Ṣe bó wà ń bẹ̀ yẹn, ẹ̀gbọ́n ẹ̀ náà dẹ̀ ní family náà dẹ̀ ní gbogbo wa. Bá a ṣe rí náà nìyá kan ló bí gbogbo wa. Jídé náà dẹ̀ wà ń bẹ̀, mọ́mì ò lówó tó lè lọ́ọ́ fi wo ọmọ àǹtí Jùmọ̀kẹ́ o, kò lówó bọ̀ sí. Jídé wà ní Àkúrẹ́, ó ń ṣiṣẹ́ ní College of Education, ló ti ń teach English, ló ń kọ́ níbẹ̀ yẹn. Ó ń lecture ń bẹ̀ o, kò gba salary, wọn ò round out, but àwọn ọmọ tí wọ́n wà òkè o. I hate some things, you know. I've been a fool for a long time, but èmi o, ṣé ẹni pé tó bá jẹ́ pé màmá mi sì ní máa kàn fún lówó tó máa ná owó ẹ̀ dáadáa, ẹ mọ̀ bó dáa tó pé mò ń tọ́jú màmá wọn, tó bá ti gbà bẹ́ẹ̀ kọ́ máa rányàn síyàn bíi pé gbogbo nǹkan yẹn, and you will love to please them, and kò sí nǹkan tó lè ṣe tó máa wà okay. Anybody that don't love you, they won't love ẹni, kò sí nǹkan tó fẹ́ ṣe sí. And you don't buy love. There is no force in love. Ìyẹn mo fi gba kádàrá mi, kó ṣe pé mo kàn déédéé wá, mo gbà fọlọ́run ni. But àwọn èèyàn tí yóò mọ̀ náà kàn ń sọ̀sọ̀kúsọ jágajàga lórí Facebook. Tó bá ti ṣe ti wọn yẹn tán sìn, a kò ti ṣọlá. Tókè tó bá ti tẹ̀gbọ́n mú ẹ̀ ló ń mu. Èmi ò ní sára kankan tèmi fẹ́ ṣe fẹ́yàn kan mọ́. Bí arúgbó bí mo ṣe wà ní sí pẹ̀lú èjì mi, màá máa tún lọ struggle fẹ́ nìkan láti sọ pé tí Adébùkọ́lá ṣì wà ńbẹ̀, láti sọ pé kẹ́nìkan lè ṣe kíni fún kíni kó lè ṣe kíni. Tó bá ti bímọ, tó bá ti lè tọ́ ẹ lọ sí, ó ti kò ọmọ tí bí yẹn ó ti kọjá 18 years, kó lọ sí èmi sun ọnú ọjà rí. Nígbà tó ti sọ fún mi lánàá, wọ́n níbo ló wà táriwo pọ̀ báyìí. Ó wà mí kan, ó ní òun ò sí ẹ passage ni ẹ ilé face me and face you ni òun gbé. Mo ní kí ló fẹ́? Tí flat bá ń wù ẹ́ gbé lọ gba flat. Ẹ mọ́mí mi tiẹ̀ tún nídìí owó àti mo sọ pé kó send owó kan sí mọ́mí ẹ. Mọ́mí mi nídìí owó láti gba ilé tó ń gbé, ilé family àti òun fẹ́ kó kúrò ńbẹ̀, òun fẹ́ kiri kan kiri kan kémi kó wá nìyẹn. Wọ́n ti dàbò mi lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n ti lọ ṣògùn. Tẹ́ ẹ bá tún, mo ti block ẹ̀ dànù. Téèyàn bá tún gbé orúkọ mi lọ sílé babaláwo àbí kó gbórúkọ mi lọ sí ẹnìkan, torí ibi tó bá dẹ̀ ti lọ gbórúkọ ẹ lọ sọ́dọ̀ àwọn aláàfáà àbí babaláwo àbí oníṣègùn kan pé àti wọn kan wà nílùú òyìnbó, ẹ bá wọn ṣe nǹkan kan sí, àwọn yẹn náà máa ṣe nǹkan kí ẹni yẹn náà kó máa rí ìbànú, kó máa rí nǹkan kan tó máa fi pè wá. You know, this is wọ́n ṣe máa ń lè kí ara wọn máa ń kọ́ ìṣòro báyọ̀ nìyẹn, simply because àwọn kan dẹ̀ máa sọ pé okay, you must go be close to some people. Anybody tó bá ti wà diabolic, wọ́n máa kó bá ẹni tó máa fún lọ́wọ́ tó pé next person tó máa pè ní pé ewé ló máa lọ ṣe, egbò ni àti babaláwo àtàfà, gbogbo ẹ̀ ni wọ́n máa ṣe. The person will surely cobalize the person that send the money to them. Ọmọ ẹni yẹn máa gbà táàkì finance yẹn máa gbà táàkì. Mo mọ̀ láti mo lá lóru mọ́jú ẹ̀ ní simply kí náà ṣe pé bóyá owó tí mo fún wọn yẹn o, but wọ́n fẹ́ gbà sí gbogbo bùkátà wọn at this period. Wọ́n mọ èmi tí wọ́n fún mi ló tẹ́ pé màá gbàdúrà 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 fún àwọn èèyàn. Wọ́n fún mi ní owó $200, $100, gbogbo ẹ̀ bẹ́yẹn. Màá gbàdúrà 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 fún àwọn èèyàn ní kọ̀rọ̀ ní gbangba. Àwọn máa kàn gbá ni wọ́n kàn máa ṣe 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 máa ẹ ṣe wọn máa tẹ bá pè wọ́n, tó bá kọ́kọ́ send owó sọ́wọ́n, fóònù wọn kọ́kọ́ kú kan gbére wọn ẹ ní kọ́kọ́ rí wọn pè mọ́. Tó bá ti kọ́kọ́ wà káàtì wọn báyọ̀ lórí wọn pè mọ́. Bọ̀tọ̀ ọmọ tí bí yẹn, ẹjọ́ ẹ torí Ọlọ́run, mo fẹ́ yọ kínní kúrò. Yé, ó ń dùn mí o, wàhálà wà o.
A máa ṣe nǹkan o. So ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, mo ní mo dúpẹ́ o lọ́wọ́ gbogbo àwọn ọ̀rẹ́ àti ọ̀tá, gbogbo yín pátá náà ni. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ̀yin tẹ́ fẹ́ràn mi, tẹ́ fẹ́ mi fẹ́rẹ̀, ẹ ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ̀yin tẹ́ ti náwó sí mi, oore kan tẹ́ bá mi rajà, tẹ́ ṣe wọ́n ti ọ̀dọ̀ ọ̀dà, tẹ́ bá mi dòwò pọ̀, ẹ ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ ò ní gbé ọmọ sọnù, àbúrò ní dé bá yín, ẹ ò ní rí ìṣòro. Mo kàn sọ eléyìí kẹ́ bá lè mọ̀ ni. I'm trying to, I will see, mi ì lè fún wọn ní fóònù. Mo ní àwọn fóònù tí mo ti lò ná tí mi lè lò bọ̀, mi ì lè fún wọn ní. I'm still going to plan to buy the phone for my mother because mo gba fóònù kékeré yìí ní ọwọ́ wọn ní ọjọ́ yẹn, which is ó wà disrespectful, but nǹkan kan ló ṣẹlẹ̀ tí mo fi ṣe bẹ́ẹ̀ yẹn. Kò dẹ̀ sẹ́ni tó ń wá ṣe ní tí mo rí tó bá ṣe ẹ lọ ọmọ ẹlòmíì, ó máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Bọ̀ mo dúpẹ́ fọlọ́run fún ẹ̀yin náà tẹ̀ dá sí, tẹ̀ sọ pé it's not like that, it's a taboo, kí wọ́n má bá yẹ sọ̀rọ̀, kó má ṣe gbá, kó má ṣàwo. Mo dúpẹ́ fún yín náà pé ẹ fẹ́ kó dára fún mi. Ẹni tẹ́ ṣe ń tòótọ́ ni o tẹ́ kàn jẹ́ pé kó lè dára fún mi lẹ́ ń ṣe. Ọlọ́run á jẹ́ kó dára fún yín, kó dára fún ọmọ yín. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ẹni tó bá dẹ̀ ṣe náà pé kó ṣá lè bàjẹ́ fún ọmọ Bọ́lá ìlú àwọn ń ṣe, Ọlọ́run á jẹ́ kó bàjẹ́ fún ẹ̀dá bẹ́ẹ̀ náà tọmọtọmọ ní lórúkọ Jésù. Kò dẹ̀ ní bàjẹ́ fèmí. Ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ mi, mo dúpẹ́ gan. Mo sọ pé ṣé with due respect, I mean, with my humble heart, I say thank you very much and I appreciate you guys. God bless you more. You move from strength to strength, from glory to glory, from joy to joy in Jesus' name. Ẹ̀yin ọ̀tá náà, mo sọ pé happy birthday to you. Ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀tá mi, tẹ́ ń ṣe burúkú sí mi, mi ò mọ̀ yín o. Káàkiri àgbáyé mi tẹ́ bá wà, mo sọ pé ti ṣọdún yìí o láṣẹ Èdùmàrè. Happy birthday to all of you also. Ẹ̀yin tẹ́ ń dáná ogun tìmí ní kọ̀kọ̀ ní gbangba, tẹ́ ní pé ẹ fẹ́ kí n kú ni, káyé mi bàjẹ́, kí n má rí ṣe ni, tẹ́ sọ pé mi ò ní gòkè lórúkọ Jésù. Mo gbàdúrà fún yín, ẹ̀yin ọ̀tá náà, ẹ ti rọ́dùn yìí o láṣẹ Èdùmàrè, ẹ ò ní ṣẹ́ mi tọmọtọmọ. Ṣé kàpàzà nàkàpàsàtà yébà bó ṣe máa rí nìyẹn. Ẹ̀yin ọ̀rẹ́ mi tẹ́ ṣe birthday, happy birthday. 30 ọdún, 200 ọdún, 100 ọdún lè ní ọdún kan ló máa jẹ́ níwájú Elédùmarè fún yín láṣẹ Èdùmàrè. Ẹ ní fi àìsàn lùgbà. Èmi àtẹ̀yin náà ni o, mi ò ní fi àìsàn lùgbà. Bẹ́ẹ̀ ni àjíǹde ara máa jẹ́, ẹ ó máa lọ sókè ni o. Gbogbo yín tẹ́ ti bless mi pátápátá, tẹ́ bá mi dòwò pọ̀, mi ò lè máa dárúkọ yín kán wá lọ. Kò sẹ́ni tó lè fẹjú mẹ́yìn tèmi o. Mo kàn jẹ́ kí ẹ mọ̀ náà ni bó ṣe ń lọ. Ọmọ yẹn, ẹ jọ̀ọ́, ẹni tó bá fẹ́ bá mi dá sí i, ẹnìkan tó sọ fún mi lánàá pé wọ́n sọ pé bóyá tí wọ́n bá dáwó fẹ́mọ yẹn, èmi ò ní kó sílẹ̀. But àwọn kan wà lórí Facebook bí tí wọ́n gbowó lójoojúmọ́, tí wọ́n gbé fi àkáǹtì wọn gbowó fún àwọn èèyàn. Mo ò ṣe ní dá sílẹ̀. Ṣé èmi tí mo ti kówó fún ọmọ kó tó di pé mo sọ́nsìn, mo kàn wí pé mo kàn fẹ́ kẹsẹ̀ ọmọ yẹn torí pé lójú tí wọ́n báyìí sìn, wọ́n lè fi wọ́n lè mọ̀ọ́mọ̀. Kì í ṣe pé wọn ò lówó, family mi ò lówó láti fi take care ọmọ yẹn. Kò ṣe pé bóyá nìkan nínú wọn ò lè ṣe é fún bó wọ́n help ara wọn, wọ́n help àwọn mẹ́ta yẹn, wọ́n ṣera wọn báyìí ni pẹ̀lú mọ́mì àwọn méjì yẹn. Torí ẹ̀ ni mi ò ṣe ni mo ṣe máa ń fi ojú kinní kan náà wọ ọmọ yẹn. But ọmọ kékeré yẹn, ó máa ń wà, ó wà diabolic, ó wà demonized. Mo hate kéèyàn máa fi ọgbọ́n gba nǹkan lọ́wọ́ mi, kó máa crook mi. Ó yẹ kí n máa package ni. Ẹ kí ni mo ní ṣọ́ọ̀bù, ẹ wá wo nǹkan ń kó. Mo ń bẹ àwọn èèyàn ní kán, mo ń bẹ Ọlọ́run ní kó ṣàánú fún mi kí àwọn nǹkan tí mo tẹ̀ ti ṣe. Mo wò ó sí wọn náà fẹ́ pìtìlẹ̀ àwọn nǹkan tó fẹ́ ṣe nínú ilé yẹn. Mo wá wò pé ṣé mo fẹ́ fi èèyàn sílẹ̀ ní kí wá máa kọ́ ilé? Kí ni mo mọ̀ tẹ́ni yẹn fẹ́ ṣe lọ́la? Mo divert ẹ̀ ọ̀tọ́ bá dẹ̀ ṣe yẹn náà, kò ṣe nǹkan kan fún wọn. Torí ẹ̀ mo dúpẹ́ gan o. Èní Sunday, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ bá mi rajà. Ẹ̀yin náà tí ẹ ṣì ní lọ́kàn. Àwọn ẹlòmíràn máa sọ pé on the 6 àwọn máa pè mí, wọ́n máa bá mi rajà. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ bá mi rajà. Bọ́lá lórúkọ tèmi náà jẹ́. Ṣé gbogbo èyí tí mo ń ṣe náà ó dáa fún occasion tí ẹ bá kàn fẹ́ múra yàtọ̀, ó fine o, ó fine. Tí ẹ bá fẹ́ rú àwọn material náà, àwọn soft material náà wà. Eléyìí náà ó soft o, but ó ń blink. Ẹ̀mẹ́pà àwọn China mi, àwọn India, àwọn like blinking blink àtàwọn Pakistan. Ṣó ti yé mẹ́yẹn? Ẹ bá mi rajà. Ṣe ti gbọ́? Mo ti polówó lánàá. Mo fi àwọn wọ̀nyí, àwọn oríṣiríṣi wọ̀nyí tí mo dẹ̀ post lórí àwọn page mi. Anyone tẹ́ bá ti fẹ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi rà á. Àfọwọ́sí púpọ̀ tó láwọn ẹlòmíì máa wò pé báwo ni mo ṣe ń ṣe tí mo tún post ẹ̀ pé èló ni mò ń jẹ. Ẹ má jẹ́ ń tàn yín. Bí n bá jẹ $50, tó bá jẹ́ pé $40 náà ni wọ́n fẹ́ fi gbé, màá gbé náà. Mi ò short, mo sì jèrè náà. Tó bá dẹ̀ tún wọ ẹlòmíì àtúnṣe kí ni á tún patronize mi. So nǹkan tí mo business tactics nìyẹn. Ṣó ti yé yín mẹ́yìn? Dámì Dámì lórúkọ tòun náà ń jẹ́. Àbúrò mi kan náà tó dòun Ajagunà Patrick, gbogbo ẹ pè ẹ náà, ẹ gbé call. Ọlọ́run bá mi san gbogbo yín ní ẹ̀san iṣẹ́ tẹ́ ẹ ṣe fún mi o. Wọ́n ti ṣe é di ọmọ náà làrán síná. Tó bá ti rán yín níṣẹ́ burúkú sí mi, kò yọ yín sọ́tọ̀. Ẹni tí bá ti ṣe dáadáa fún mi, ire máa bá. Bá dẹ̀ ṣe burúkú náà, ó ti òun náà ó máa rí burúkú. Ẹ ṣé o, ẹ̀yin tèmi. Happy Sunday to all everybody. Ẹ á máa fèyí ṣe lọ.
Ó yẹ kí n sọ̀rọ̀ jù báyìí lọ. Mo fẹ́ sọ̀rọ̀ lórí àwọn kankan, but lóru ọ̀gànjọ́ bá ṣe ìṣòro. It is where you really have a good heart. Thank you, ma. Ẹ jọ̀ọ́ máa yẹn tó bá fẹ́ support mi lórí ọ̀rọ̀ ọmọ yẹn, ẹ jọ̀ọ́, ẹni tó bá mi sọ̀rọ̀ lánàá yẹn pé ẹni tó bá fún wọn lówó tó bá dáwó sí, báwo ni wọ́n ṣe mọ̀ pé mi máa fún ọmọ yẹn lówó? Just imagine that thing ridiculous. Ó fún mi ní mo wà, àwọn èèyàn sọ̀rọ̀ sí mi gan o. Ẹlòmíì máa dédé pè mí, á sọ̀rọ̀ sí mi játijàti. Ẹlòmíì lè sọ pé ìborùn yẹn wọ̀n ní nǹkan tí n bá rà ní $80. Ṣé tí n bá pè fún ọ ní $100 tí mo dẹ̀ máa post ẹ̀ fún ẹ, tí n bá rà mí ní 75, tí n bá pè fún ẹ ní $100 tí n bá dẹ̀ post ẹ̀ fún ẹ, ṣé ìwà wa sọ fún mi pé wọ́n ní? Ṣé kéèyàn bá ṣòwò kó má jèrè ni? Adẹ̀rẹ̀ àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ń ta aṣọ tó jẹ́ pé amòye tó ń ta, tó máa ta lówó tó wọ́n tó dẹ̀ máa rà á, ṣùgbọ́n nítorí pé wọ́n kàn fẹ́ ba nǹkan ẹ jẹ́. Torí ẹ̀ mo ṣe fi ìkanra ń ṣèpè fún àwọn ènìyàn. Ẹ má fi ẹnu ba nǹkan mi jẹ́. Aṣọ àlíbàbà, ẹlòmíì lè sọ pé àlíbàbà ni. Àlíbàbà yẹn kò ń ṣe ṣọ́ọ̀bù. Ṣé aṣọ mi jẹ́ aṣọ wíṣì ni? Àwọn aṣọ wíṣì tí ò tiẹ̀ dá ẹ, ṣé ó jẹ́ aṣọ àlíbàbà jẹ́ aṣọ wíṣì? And moreover, mi ò raṣọ ní real life shop ni mo bá partner. Mi ò kàn bá ti gbé àdírẹ́sì wọn gan síbi, àdírẹ́sì wọn gan wà lórí inú wọn àti pé phone number. Bá ti ṣe fídíò bí mo ṣe máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí n bá dé àwọn gbogbo ibi tí mo ti máa ń kó kíní yẹn bọ̀, mi ò fẹ́ ṣe mọ́ because gbogbo ibi tí mo ti dé tẹ́lẹ̀ ni wọ́n máa wùlé mi lọ síbẹ̀, tó máa lọ máa sọ̀rọ̀ sọkúsọ, tó máa tẹ̀lé mi kiri, tó máa ba ara wọn jẹ́ láti máa wùlé wọn. Wọ́n ń pe ibi iṣẹ́ tí mo ti ń ṣiṣẹ́ bọ̀. Mo mọ̀ pé gbogbo yín tẹ́ ń ṣe irú iṣẹ́ yẹn, Ọlọ́run máa bá mi san yín lẹ́san. Bẹ́ẹ̀ ni mo ti ṣàlàyé kan níbi tí mo ti ṣe ń bẹ̀. Iṣẹ́ tí mo ṣe ń bẹ̀, wọn ò fún mi lówó ẹ̀, mi ì ní sọ anything, ṣùgbọ́n ní tó máa bí oníkálukú máa bí sẹ́ẹ̀. Ìṣòro tí mo ṣe yìí, oníkálukú máa jèrè iṣẹ́ owó ẹ̀ ní rẹpẹtẹ ni. So òun mo ṣe sọ pé anybody, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ bá ti mọ ọwọ́ tẹ́ ẹ̀ mẹsẹ̀ kò ní di tiyín o. Torí ẹ̀ máa wá kọ́kọ́ wádìí ohun gbogbo dájúdájú di ètò bá ń ṣe òtítọ́ ọbẹ̀ mú. Àná nìkan àbíjẹta ni mo sì pé àbá àná ni mo pe mọ́mì náà, àná ni mo pe mọ́mì náà, ìjẹta ni mo pe ọmọ yẹn, àná ni òru àná mo wá pe mọ́mì. So ìjẹta ló sì yà báyìí, wọ́n ti dáàbò mi gbàràgbàràgbàràgbàrà bí mo ti fún ọmọ yẹn lówó, wọ́n dẹ̀ ti ṣiṣẹ́ lọ. Mo dẹ̀ ti fún mọ́mì sí mi náà, mo ti fún mọ́mì sí mi náà láti lọ wò wọ́n. I send 50,000 to her account today. So and I also send money to that one kó lọ hospital, wọ́n lọ ṣe ẹ̀hẹ́n kó kúrò ní hospital mi tó wà yẹn. So this is it. Mo sọ ni o, torí pé kọ́ má bàa tó sọ pé irọ́ ló pa. And àwọn tó bá dẹ̀ ń pè mí tó ń fi ọ̀bọ lọ̀ mí yẹn, it pains me a lot. You don't just talk to me anyhow. Tó ọjọ́ tó rí mi bá tanná sílẹ̀, máa ya ká má ya anybody, máa tọ́ bọ́ ẹ̀ yálà jẹ́ anybody lójú. You don't just call me and tell me rubbish pé tí n bá nǹkan tó dé ni. If I have my cash, you don't get torí ẹ̀ ní. If I have my cash, you don't get. I be coming to Facebook kò bí ṣe kínní. Èmi náà giver ni mí, a generous giver. That's why it pains me. Kò sí ẹni àjẹ́lá àjẹ́ kan wọn bí alájẹ́ àjẹ́ àbẹ̀mí kan látọwọ́ bọ finance mi. Àwọn èèyàn tó dúró face to face náà ń ṣe nǹkan yẹn fún mi náà, wọ́n rí pé wọ́n ń gbèjà kan. Kí ló kàn yín pẹ̀lú ayé mi gan? Irú àwọn èèyàn tó gbèjà yẹn gan tán náà bá finance mi, tán náà tọwọ́ bọ finance mi, màá ní kọ́lọ̀ ń gbé, kọ́lọ̀ ń jẹ, kọ́lọ̀ ń bá mi yan àwọn tó máa ṣerú ẹ̀ fún yín kẹ́ tó jáde láì kẹ́ mọ bó ṣe ń rí. Kò fún yàn léwé ni, kò tọ́jú family ni. Èmi Bọ́lá Fọláṣadé. Ẹ ṣé, a máa fi ṣe lọ. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi tẹ́ máa ń bá mi pàdé, ẹ bá mi pàdé lóru ọ̀gànjọ́. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ sọ̀rọ̀. Please now let me have Nigeria account. Okay ma, I will send it to you. Ẹ jọ̀ọ́ ma, màá send ẹ̀ sí yín lórí, màá send ẹ̀ sí yín ní orí lórí Messenger ma. Ẹ ṣé ma, God bless you ma. Thank you ma, God bless you ma. Please ma, if you want to help, please ma, sir, if you want to help me, you want to buy things for me, ẹ tẹ́ bá tẹ̀ tún bá mi rajà gan, ó tún máa help mi, màá rí owó ṣe. Tán bá dẹ̀ tún jẹ́ pé kán bá mi rajà gan, tẹ́ bá bá mi rajà, màá rówó ṣe nǹkan tí mo fẹ́ ṣe fún wọn. I won't even ask anybody for any assistance. Téèyàn kan bá bá mi ra mọ́tò kan tí má jẹ́ 200, tí mo jẹ́ 300, ara ẹ̀ náà ni. Téèyàn bá bá mi ra aṣọ tí má jẹ́ 30,000, tí mo jẹ́ 40, ara ẹ̀ náà ni. You understand? Tí bá tiẹ̀ náà bá tiẹ̀ raṣọ lọ́wọ́ mi báyìí, tí bá tiẹ̀ ní lọ́wọ́ gan, tí mo bá tiẹ̀ ta, kí n tiẹ̀ ta, kí n tiẹ̀ ta by like 1,000, 2,000 gan, títí 2,000, 3,000, màá rí lára ẹ̀. Mi ò ní béèrè lọ́wọ́ anybody pé okay, nobody. I will use my capital also to do that for them. I know with time I will stabilize. But somebody called me yesterday, he tell me that pé tí wọ́n bá dáwó pé ṣé mi máa kó sílẹ̀. Imagine. It pains me o, it pains me. And ẹni tó dẹ̀ sọ̀rọ̀ yẹn, ẹni tó use mọ́ mi dáadáa ni. And mo dẹ̀ mẹ́ni tó ní kó wá sọ fún mi.
Please ma, please sir, I don't want to. And if somebody that need account, Nigerian account number, I will send it to you on Messenger. And if anybody in abroad need a PayPal, please, I will send it to you. Please, just for this girl, wọ́n fẹ́ wọ́n abandon ni, wọ́n fẹ́ bà tiẹ̀ jẹ́ ni, torí gbogbo ọmọ ẹ̀gbọ́n mi yẹn, wọ́n dẹ̀ mọ̀ pé wọ́n tọ́ wọ́n fọ wọ́n ti bá wọ́n touch ayé yẹ wọ́n tó wọ́n fẹ́ ba ayé gbogbo ọmọ ẹ̀jẹ̀ náà. Irú ọmọ òṣì náà tó last born ẹ̀ náà tó tún lọ ń ṣe wọ́nranwọ̀nrán sìn lóríṣiríṣi ló ṣe ló ń ṣe bọ̀ tí eléyìí kò tiẹ̀ ṣe àbọ̀ ẹ̀gbọ́n yẹn máa take tẹ́lẹ̀ bá ti wà òkè, ẹ̀gbọ́n yẹn máa take àbúrò yìí, torí pé wọ́n bá ti gbẹ̀sẹ̀ lọ́wọ́ ẹ̀bẹ̀ yẹn náà sí, ó máa di liability for real ni. Ẹsẹ̀ yẹn ti jẹ, ó ti fẹ́ jẹrà tán, tí ilé ṣe pé bóyá kò sí family àlẹ́bí wọ́n lówó olówó wà nínú ilé wọn. Tọ́pẹ́ ń tajà tí mọ́mì ló ń ṣe, ó ń gun mọ́tò. Ẹni tí ò bá lówó kò ń gun mọ́tò. Mọ́mì dẹ̀ máa ń lọ fún check up every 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 week ni ló máa ń lọ sí check up láti Ìjẹ̀bú Òde sí kínní. So wọ́n kàn bàbá dàn yẹn ni wọ́n dẹ̀ ti wò pé nísìnyí gan, ìgbà tó bá dẹ̀ tún jẹ́ káwọn gan bí miss babe kí mi má bàa ṣe yẹn. Mi ò fi dáhùn lánàá pé wọ́n ní ẹ tẹ́ kí n má tún lọ sponsor àwọn tó máa wá tún máa ṣe, torí wọ́n fẹ́ kẹ́sẹ̀ wọ́n gé, wọ́n fẹ́ kí àbùkù ṣàwà gbogbo ara wọn. And nobody, mi ò sọ pé nobody knows tomorrow. Thank you, sir. Ó ní mama, you too extra beautiful. Thank you, sir. Please, ẹ jọ̀ọ́, ẹni tó bá dẹ̀ fẹ́ help mi pẹ̀lú ti lab ní abroad, you can call me for my PayPal. Tó anybody bá fún mi, nobody have given me, but if anybody give money or he give me pay to my account and I say nobody have given me, please just say it on the Facebook pé ẹ fún Auto Bola lówó dẹ̀ nígbà wọn fún wọn. I'm not a person like that. Tẹ́ bá rajà lọ́wọ́ mi, táwọn èèyàn bá pè mí gan, tán bá rajà lọ́wọ́ mi nísìsiyìí, tẹ́ order ọjà lọ́wọ́ mi, I will not ask anybody. I will use my money. Lé owó tó kù tí wọ́n fẹ́ nígbà tí wọ́n ṣe omi tán níbẹ̀ yẹn ni mo ní owó yẹn wọ́n fẹ́ fi tú ilé ṣe, wọ́n fẹ́ paint, kò ń ṣe renovation inú ilé yẹn, àwọn nǹkan tó ti bàjẹ́, you understand, for like 3 years náà ti ṣe tí mo ti kúrò ní Nàìjíríà yẹn, òun ni mo ní kàn ṣe. But nígbà tó dẹ̀ ti di lánàá yẹn, I have to quickly tell them to send money to their account, kan send them sọ́dọ̀ mọ́mọ́ náà, you understand that, all those things. So tó bá pẹ́ mo wà okay, I will not ask anything for anybody. And ọmọ yẹn mi ìdẹ̀fẹ́ kán gé ẹsẹ̀, kán ba ẹsẹ̀ jẹ́, tó wọ́n fẹ́ ba ayé ẹ̀jẹ̀ ni. Wọ́n sọ fún mi pé wọ́n ti ba ayé ìyá ẹ̀jẹ̀ náà. Mo dẹ̀ mọ̀ pé téèyàn bá ṣì wà láyé, Ọlọ́run sì lè tó ayé ẹ̀ ṣe. They did many things. So all those things náà wọ́n máa ń jẹ́ kínú bí mi sí mọ́ sí mi. It get me angry because you cannot be alive kó máa sọ pé káwọn ọmọ ẹ máa ṣe bẹ́ẹ̀ ni. Èmi mo ọmọdé ni mí ò bọ̀ tí mo fẹ́ mọ̀ pé mo fẹ́ sọ pé ọmọdé ni mí o, ṣùgbọ́n wọn ò ní láti máa fọ, wọn ò lè fọwọ́ sí, wọn ò lè fọwọ́ sí fún mi lọ́wọ́ ọ̀tún. Ẹ jọ̀ọ́, I will be expecting your call. Ẹ jọ̀ọ́, tún pàdé mi lóru ọ̀gànjọ́ fún ìṣọ́ òru. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run ọlá lórúkọ sì tèmi sì ń jẹ́. Mo dúpẹ́ lórí gbogbo ọ̀tá mi, mo sì dúpẹ́ lórí ọ̀rẹ́ bákan náà. Ẹ ṣé gan ni. A máa fi ṣe lọ torí pé mo máa ṣe chat, mo tún máa gbàdúrà lóru. Mi ò ní nǹkan mìíràn láti ṣe nísìnyí pé bí kékeré kò dedicate ara mi to prayer ni. Ẹ wọ́n máa fẹ́ àwọn àbúrò yẹn nísìnyí, wọ́n máa fẹ́, wọ́n lè sọ pé torí nígbà tí bá dọ́dọ̀ mọ́ báyìí, wọ́n máa ní kó tẹ̀ tó di ọ̀rọ̀ báyìí. Ẹ̀mọ́ mi náà sọ pé ẹ kí ọmọ mi lọ kí Tọ́pẹ́. Tọ́pẹ́ ò ní kí mi, àwọn ọmọ ò ní kí mi o. Wọ́n máa ní kọ́ ọmọ mi lọ kí Tọ́pẹ́. Wọ́n lè sọ pé kémi gan lọ kí Tọ́pẹ́. Bye bye for now. Love you guys. Ẹ jọ̀ọ́. Okay, somebody say Abọ́sẹ̀dé Ọ̀ṣọ́ sọ pé don't bother about what people say. No, people are saying it, and again they are doing some things. I know what people are doing. What they say doesn't mean, it doesn't matter to me, but what people are doing for because of what they, you know, a lot of people, they dealt with me secretly. They dealt with me. I know. Ẹ ṣé, ó dàbọ̀ sà, ó dàbọ̀ mọ́. Love you guys.